We're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálàlà àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìkéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ká
Ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbọ́dọ̀ wọ̀ tí wàá bá ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ.
Ètò tó gbọ́dọ̀ wọ̀ tí wàá bá ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó gbọ́dọ̀ wọ̀ tí wàá bá ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbọ́dọ̀ wọ̀ tí wàá bá ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun tọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kànkọ̀kan.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring the world closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó fẹ́ odò kan jẹ́kọ̀ọ́ lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ni bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki We bring you work closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us
Koiki Media.
Mo kí ẹ̀yin bàbá mi pátápátá, mo kí wa pé ẹ káàárọ̀, mo kí ẹ̀yin mọ̀mọ́, mo kí ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́ tó mọ́ wa lénìí, àsìkò oṣù tuntun èyí tí ó wọlé bá èmi àti yín láyọ̀ àti àlàáfíà. Mo kí wa púpọ̀ pé a kú oríire náà. Lágbára Elédùmarè, ire tó wà nínú oṣù tuntun, Elédùmarè á pín kárí gbogbo wa. A ò ní báráyé fọwọ́ tì í. Ayọ̀, ìgbéga, ìdùnnú, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ èyí tó ń bá oṣù tuntun, oṣù karùn-ún ọdún 2025 tó ń bá a jáde, á kárí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tó jẹ mọ́ ìbànújẹ́, ẹkún, òṣè, ìdààmú, fìtínà kò ní jẹ́ ìpín èmi àti yín láṣẹ Èdùmàrè. Bákan náà mo tún kí wa pé a kú ìmúra ti mega rally èyí tí ó ti kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, tó ti wọlé, tó ti dé. Lágbára Elédùmarè, a ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì láàrin èmi àti ẹ̀yin tẹ̀ ń gbọ́. Mo kí bàbá wa dáadáa, bàbá wa olú iléeṣẹ́ yìí, bàbá wa Ọláyọmí Kóìkí, bàbá mo kí yín kẹ̀pẹ́ Kẹ́mi Ọláògùn. Mo kí yín fún àwọn oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tí gbogbo wa tí à ń rí gbọ́, tí ò jẹ́ kí etí wa kò di ní òrèkóòrè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, pé àmọ̀kù ìmúra mega rally èyí tó wọlé dé yìí. Bákan náà mo wá kí bàbá wa olóyè, bàbá dáadáa, bàbá gbogbo mẹ̀kúnnù, bàbá wa Professor Adébámijí Akíntóyè, bàbá mo kí yín kẹ̀pẹ́. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún yín lókè pẹ̀. A ò ní fi yín ṣàwátì lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀já tẹ́ fi ń pọn gbogbo ọmọ kò tu òjìrì, ọ̀já náà kò ní já lẹ́yìn yín. Bákan náà àwa náà ò ní jábọ́ lẹ́yìn yín. Mo wá fi kíkí yín, mo fi kí gbogbo ọ̀tọ̀kùlú àgbàlagbà tó wà nínú ìkànnì ìjàngbara pátápátá, àtàwọn tó wà nínú ilé, àtàwọn tó wà lórí ìkànnì káàkiri ní ọlọ́kan òjọ̀kan. Mo kí gbogbo yín pátá lágbára Èdùmàrè. A ó jọ délẹ̀ ìlérí. Mo wá kí bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì. Mo kí bàbá Kẹ́mi Ọláògùn kẹ̀pẹ́ o. Lágbára Elédùmarè, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní ẹ ò ní kó wa délẹ̀ ìlérí, irú ẹni bẹ́ẹ̀ àfilẹ̀ àfiṣàṣọ̀bọ̀ra láṣẹ Èdùmàrè. Mo wá kí gbogbo ọ̀tọ̀kùlú èèyàn pátápátá porogodo tí wọ́n ń jìjàǹgbara pé àníṣe àwọn ọmọ kóòtù òjìrì abọ́lọ̀ bọ́kò lóko ẹrú yìí, abọ́lọ̀ bọ́kò nínú ìyà èyí tó ń jẹ ọmọ Yorùbá, pàápàá jùlọ lọ́wọ́ àwọn ajínigbé, àwọn Fúlàní darandaran tí a mọ̀ sí darandaran. Mo kí gbogbo yín pátápátá ní ọlọ́kanòjọ̀kan láì dẹ́nikẹ́ni sí. Mo wá kí bàbá wa tí wọ́n jẹ́ olùdarí ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí yín o, bàbá kẹ́pẹ́ o. Bàbá wa Gani Alágbàlá, mo kí yín fún iṣẹ́ takuntakun èyí tẹ̀ ṣe. Mo fi kíkí yín, mo fi kí gbogbo ẹ̀mẹ̀wá yín pátápátá, àwọn àsọmọgbè yín tẹ́jọ́ ń tukọ̀ ẹgbẹ́ náà lágbára Ọlọ́run.
Ọ̀pọ̀ ẹgbẹ́ náà tí ẹ̀ ń tù yìí kò ní bọ́, kò ní ẹ̀ ní wà dànù láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ọkọ̀ náà kò ní dànù mọ́ yín lọ́wọ́. Ire gbogbo, ire ayọ̀, ìgbéga, ìbùkún tó wà níbẹ̀, Elédùmarè á pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. A ò ní gbára wa lákòókò gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀. A ò ní gbára wa lákòókò, ṣùgbọ́n ohun tèmi a máa fẹ́ jù náà ni pé tá a bá ń ṣètò báyìí, ó máa ń wù mí ká máa pín ètò yìí, ká máa pín káàkiri gbogbo ìkànnì tí oníkálukú wa bá wà. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo fẹ́ kí ẹ bá mi pín ètò yìí káàkiri. Ẹ bá mi pín sí gbogbo ìkànnì pátápátá. Ká tó mọ̀ wá lọ báyìí, gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nígbà tí a bá ti ń ṣètò báyìí, a ti gbọ́ orin akọmọ̀nà èyí tó jẹ́ orin ti iléeṣẹ́ yìí. Ẹ má gbàgbé pé orin akọmọ̀nà àwọn ọmọ kóòtù òjìrè ó ṣe pàtàkì fún gbogbo wa láti máa gbọ́ ní gbogbo ìgbà àbí láti máa kọ jáde gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ ká lọ sórí orin akọmọ̀nà wa. Lẹ́yìn náà, àwa bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Olúwa dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pé èmi, ẹ̀yin náà ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tí a bá wo ojú fọ́nrán tí a wà ńbẹ̀ yìí, a ó rí i pé a ti kọ síbẹ̀ pé ìkéde pàtàkì fún gbogbo ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ gbogbo ọmọ Òkè Ògùn pátápátá. Ìkéde yìí tó ń wáyé yìí, ó ń wáyé lórí Ògún àjọbọ èyí tó fẹ́ wáyé ní ìlú Ìgbòho, nílùú bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho ṣá. Ògún àjọbọ yìí ó máa wáyé ní ọjọ́ kẹta oṣù karùn-ún, ìyẹn ọdún tá a wà nínú ẹ̀ yìí. Eléyìí ó fi hàn pé ohun tá à ń sọ yìí kò kù ju péréte náà lọ, ọjọ́ péréte náà ló kù. Tá a bá wò ó, òní lọ́jọ́ Àlàmísì, bákan náà òní yìí náà ní ọjọ́ kìíní nínú oṣù karùn-ún. Ọ̀la tí ń ṣọjọ́ Jímọ̀, òun ni ọjọ́ kejì. Bákan náà ọjọ́ Sátidé òun ní ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún. Ọjọ́ Sátidé yìí òun náà ni ètò yìí yóò wáyé ní ìlú Ìgbòho Mọ̀rẹ́ Alágbàdo Òde. Tó a wá pè gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá kádàrá tó fún ní oore ọ̀fẹ́ láti lè péjú pésẹ̀ níbi Ògún àjọbọ yìí ní ìlú Ìgbòho ní ọjọ́ Sátidé ní déédéé agogo 10 gẹ́rẹ́gẹ́ náà ni ètò yóò bẹ̀rẹ̀ nílùú Ìgbòho yìí. Pàápàá jùlọ gbogbo àwa tá a.
Jẹ́ ọmọ Òkè Ògùn, tí a jẹ́ ọmọ Ìfẹ́lódùn, àpapọ̀ ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa kájọ túyáyá, kájọ túyàyà, kájọ péjúpésẹ̀ ńbẹ̀. Àwa tí Elédùmarè náà bá tún fún lórí ọ̀fẹ́ ní ìletò ìletò tí a bá wà àbí ní ìlú ìlú tí a wà, bóyá stéètì tí oníkálukú wa bá wà, tí oore ọ̀fẹ́ ẹ̀ bá wà, tí àǹfààní ẹ̀ bá wà, pè wá síbẹ̀, ẹ̀já wa náà jáde wá. Àdúà nígbà agbára kì í gbà. Mo gbà á ládùúà pé látàyé òṣùmọlẹ̀ olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsílẹ̀ fi mọ̀kímọ̀ bora, yóò fi gbogbo àwọn ọ̀tá wa, yóò fi wọ́n gbolẹ̀ pátápátá porogodo. Gbogbo ọ̀tá tó ń yọ wá lẹ́nu lẹ̀ kò tu jìrì tó ń la àní délẹ̀ ìlérí. Bí Ògún bó ti ń ṣe ọmọ ẹran nínú igbó, bẹ́ẹ̀ ni yóò ṣe ṣe àwọn ọ̀tá wa. Bó ṣe ń fi ẹ̀rín ara ẹran tó fi ń gbolẹ̀, tó ń fi ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ń gbolẹ̀, bákan náà bó ṣe ń fi ajá tá a fi ń bọ̀gún, bógún ṣe ń fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, náà lògún fi gbogbo ẹ̀jẹ̀ àwọn ọ̀tá wa wẹ̀ pátápátá porogodo. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, àtẹ̀yin tẹ́sẹ̀ mọ́ gbọ́ mi nígbà tí ètò náà bá parí. Ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, tí ń ṣọdún 2025 yìí náà ni Ògún Àjọbọ yóò wáyé nílùú Ìgbòho, nílùú bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà. Ọjọ́ yìí ó jẹ́ ọjọ́ pàtàkì pàtàkì nínú ọjọ́. Mo gbà ládùúrà pé gbogbo àwa tá à ń bọ̀ pátápátá síbi Ògún Àjọbọ yìí, lágbára Elédùmarè, Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀. A ò ní pàdé alágbèdá, alágbèdé ò ní pàdé wa. Ìgbàkúìgbà tá a bá tún wá fẹ́ mọ padà sílẹ̀tò òwa náà, lágbára Elédùmarè, mo gbà ládùúrà pé ayọ̀ náà la ó fi padà síbẹ̀. Iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, òun ló ń kéde fún gbogbo wa pé ẹ jẹ́ á jọ pàdé nílùú Ìgbòho níbi Ògún Àjọbọ èyí tó fẹ́ wáyé níbẹ̀. Ẹ mọ́ gbàgbé pé káàkiri káàkiri náà la ti ń bọ Ògún Àjọbọ yìí, ṣùgbọ́n èyí tó fẹ́ wáyé yìí ti ìlú Ìgbòho ni. Torí pé ọ̀pọ̀ a máa wò pé bóòtún ni Ògún Àjọbọ ṣe tó ń ṣẹlẹ̀, kò sígbà kú ìgbà tí a ò lè gbògún lórí àwọn ọ̀tá wa yìí, lórí àwọn tí wọn ò fẹ́ kílẹ̀ kóòtù òjìrè dúró, pàápàá jùlọ láàrin àwọn ọmọ kóòtù òjìrè gan, gbogbo ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀, mo gbà á ládùúrà pé lágbára Elédùmarè ilẹ̀ ó dà wọ́n. Gbogbo àdúrà tá a bá ṣe nídìí Ògún yìí lọ́jọ́ yìí, àti tá a ti ń ṣe bọ̀ àti tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀ ṣe, gbogbo ẹ̀ yóò wọlé àṣẹ láṣẹ Èdùmàrè. Tó ẹ jẹ́ n wá sáré yà síbì kan. Níbo mo fẹ́ yà sí? Ẹ jẹ́ àjọ ṣe ọ̀rọ̀ wa ní ojúlalákàn fi ń sọ́rí. Gbogbo wa náà la ti ń gbọ́ tẹ́lẹ̀, a sì ti mọ̀ bẹ́ẹ̀ nípa àwọn Haúsá Fúlàní tí wọ́n ti darapọ̀ mọ́ ọmọ kóòtù òjìrè, pàápàá jùlọ ìmọ̀ràn sí gbogbo àwọn olówó tá a lówó, bóyá owó wa ká bàjáàjì méjì àbí mẹ́ta tá à ń rà fáwọn Haúsá Fúlàní yìí láti lè mọ fíìsì ọ̀kadà. Ìgbà tá a rí ọmọ Yorùbá ara wa mọ́, Tá a rí wọn láti gbé ọ̀kadà fún, tó jẹ́ pé àwọn Haúsá Fúlàní yìí, àwọn náà là ń gbé ọ̀kadà fún. Ìmọ̀ràn rèé o. Mo rò pé ẹ̀yin náà ti rí, etí ẹnì kọ̀ọ̀kan wa ò sì di, bẹ́ẹ̀ lójú ẹnì kọ̀ọ̀kan wa ò fọ́. Láti paṣẹ ọ̀kadà sísì yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá wọ̀nyí, Haúsá Fúlàní wọ̀nyí, àwọn darandaran wọ̀nyí, àtàrà ibẹ̀ ni wọ́n ti ń ṣe wá lọ́ṣẹ́, tá ò sì fura. Àwa tá à ń gbà wọ́n sínú ilé tó àkókò ní láti pera wa lákìyèsí, láti lè jẹ́ kí á jọ mọ̀ pé ìmọ́tótó òun ní borí àrùn mọ́lẹ̀. Ẹ jẹ́ á jọ ṣèmọ́tótó inú ilé wa pátápátá porogodo, torí pé a ti kó wọn mọ́nú ilé, a ti dà wọ́n pọ̀ mọ́mọ, a ti dà wọ́n kinní wọ̀nyí, a ti dà wọ́n pọ̀ mọ́mọ. Ńgbọ̀ bá ṣẹlẹ̀ tán, ẹ mọ̀ jẹ́ kọ́mọ yà wá lẹ́nu ńgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn ọmọ mọ́nú ilé, torí pé wọ́n ti ń bá yín jẹ, ẹ̀yin náà ti ń bá wọn mu. Ẹ mọ̀ ti torí pé kẹ́ lè mọ ọba àrówó látọ̀dọ̀ àwọn darandaran lẹ fi ń gbà wọ́n sínú ilé. Ẹ mọ̀ pé tí ń kèròjà ọmọ kóòtù òjìrè. Mo rọ̀ wá, mo tún bẹ̀ wá. Eléyìí jẹ́ àkíyèsí pàtàkì fún gbogbo àwọn ọmọ kóòtù òjìrè, pàápàá jùlọ àwọn olówó, àwọn alágbára tá à ń kó ọ̀kadà fáwọn Fúlàní, Haúsá Fúlàní darandaran, tá a sọ wọ́n dèèyàn, tá a rò pé èèyàn gidi ni wọ́n, àti bí ẹ ti ń gbà wọ́n sínú ilé tí wọ́n ń sa Bólà káàkiri, tí wọ́n ń sarin dúdú kí ẹ̀wọ̀ṣẹ́ tí wọ́n ń ṣe wá. Lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ Koiki Media bringing the world closer to your doorstep òun ló ń kéde fún yín, níbi tí ẹ ó ti mọ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Kò síbi tọ́wọ́jà wò tó ń bẹ̀. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà láwọn mú wá ṣé ti gbọ̀ yín. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé àkùṣẹ́, ẹ sì kú ìfarabalẹ̀ láti gbọ́ ìpolongo yìí. Lágbára Elédùmarè, á sàn wá sówó, ọjọ́ òní á sàn wá sọmọ, á sàn wá sí àìkú baálé ọrọ̀, ire gbogbo yóò mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. A ò ní gbára wa lákòókò, a ò ní rí jù báyìí lọ fún ti àkókò yìí. Tó bá tún di ọjọ́ kẹta oṣù karùn-ún tá a wà ń bẹ̀ yìí, ìyẹn tí ń jù sí ọjọ́ Sátidé, ẹ jẹ́ á pàdé ara wa lórí Koiki Media bringing the world closer to your doorstep. Gbogbo bá ṣe ń lọ nílùú Ìgbòho láwọn mú wá fún yín tí ẹ ó sì máa rí i. A ó mọ̀ fi bíbà yìí, a ó mọ̀ fi dágbére fúnra wa pé ó dìgbà.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.